Uyọ̀ mi yọ̀ ó uyọ̀ uyọ̀ mi yọ̀ léhùn ó san òkà.
Bàbá Ondo, kí ló ń ṣẹlẹ̀?
Kó ìfẹ́ ṣe, kó ìfẹ́ ṣe.
Mo fẹ́ rán pátá ni.
Ha!
I want you to help me to sew pátá for my girlfriend. I want you to help me sew pátá for my girlfriend.
Oh, mi ni.
Wéèdì ní jẹun sàn lọ́bẹ̀.
Ah, ìpinnu.
Mi ṣe wá rìn wò fùlì.
Ṣé o lè tó bẹ́ẹ̀ yẹn ni?
No, ṣé mo jọ télọ̀ ìran pátá lójú ẹ̀?
Ṣé you dey ask me ni?
Mo jọ télọ̀ ìran pátá lójú ẹ̀.
Wait, wait, wait. Ṣebí na your money I go pay. I go pay you 5K, no worry.
Ọ̀rọ̀ owó? Mi mọ̀, mi mọ̀, ó yá mú wá mẹ́, mú wá, mú wá, mú wá, mú wá bẹ́ẹ̀. Mú wá.
I go come back. I go come back. I go come back.
Ẹ̀ padà wá ní ọjọ́ 4 sí mi.
Irọ́, ọdún kan ni.
Padà wá, padà wá, wàá rí gbà, wàá rí gbà, má worry. Wàá rí gbà, má worry.
Baba Ondo, why you dey sleep early momo now? Ẹ̀ ń sùn láàárọ̀ kùtù.
Lazy man ni. Ọ̀dẹ̀mọ̀lẹ́ ní kẹ́.
Wí.
Where is it?
Ah, ó ti ready.
Jesus is Lord.
You don't mean it. Pátá lílé àbọ̀ náà jẹ́ agbádùn.
Logo best ni.
Orí mà ṣòro ṣe àmà gbà mí o. Wídí bá ẹran pátá ń bá ẹran pátá.
Ṣé nǹkan tí mo ní kó bá mi rán ilé àbí ilé ìyá wèrè ni? Àbó sínwín ni? I'm going to wait for your spirit. Your spirit need another slap.
Ha!
Màá gbá spirit ẹ̀ létí.
Àwọ̀ kó mọ̀.